Àti gúnlẹ̀ níjẹ̀ẹ́jọ́ àwọn ní abẹ́ lọ́rùn yà pé kíyà ó sọ̀kalẹ̀ láti sánmà sọ́dọ̀ àwọn. Ìyà náà sì ti dé sọ́dọ̀ wọn. A sì gbọ́ bọ́lọ́run ọba ṣe rọ̀jò nálé wọn lérí. Ṣùgbọ́n lónìí, nínú àwọn tí ń da àwùjọ rú tí ó jẹ́ kí ìlú ó tòrò, tó jẹ́ sí wípé ní irú iṣẹ́ bẹ́ẹ̀ tàbá fi ba nínú ru ẹrù ẹni bẹ́ẹ̀, gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣe níwájú Ọlọ́run ó lè jẹ́ tí wọ́n padà kù dànù tí ò ní dé bá nǹkan kan. Ìbá àjá láàjì, ìbá àjá láàjà, ìbá àjá afá, ìbá àjẹ́ séwù, ìbá àjẹ́ ìmáàmù, ẹni yòówù orí ọjẹ́, nítorí pé fúnra Ọlọ́run ọba fúnra lára rẹ̀ ló ní nǹkan wa gbóhùn ọ̀fẹ́ yìí tá a dé bẹ́ẹ̀. Ọlọ́run ní sọ àdìsí yẹn fún Anábì wa Muhammad ní àfáwa ẹgbàá ọ̀rọ̀ yẹn ń bẹ nínú Muslim, wà fi sọ yìí Muslim. Ẹgbàá wa àdìsí náà á rí nínú Muslim àti nínú Tìrìmísì àti àkójọpọ̀ àwọn àdìsí míì. Ṣùgbọ́n àfáwa Abusari ó gágá lọ́ba àdìsí wa tó ń sọ wípé ànínàbí yìí sallallahu alayhi wa sallam, pé látọ̀dọ̀ Anábì wa Muhammad ní àdìsí náà ló ń ti gbọ́. Fàlàmà ń yẹ́rìwí à ń rọ́bì yìí, nígbà tí ànábì gba àdìsí yẹn látọ̀dọ̀ ọba àlekè ọlá fúnra ara rẹ̀, ìyẹn ní wípé nínú àwọn àdìsí kùdùsí ni tọ́lọ́mọ bá bá Ànábì wa Muhammad sọ pé kó sọ fún wa. Hanahu kọ́ tí Ọlọ́run ọba àlekè ọlá ń sọ fún ànábì wa báyìí wípé yá ibadi, Ọlọ́run ní mo pe ẹ̀yin ẹrú mi, mo pe ẹ̀yin mùmínì tòótọ́, mo pe ẹ̀yin tẹ́ gbà pé Ọlọ́run ọba ló dá yín wá sí ayé, ẹ̀yin tẹ́ gbà pé wọlé ayé níjọ́ kan, tẹ́ gbà pé kúò níbẹ̀ níjọ́ kan. Ọlọ́run ọba ní yá ìbádí, mo pe ẹ̀yin ẹrúsìn mi, ìní aramuto sólèmù alànàfòsí. Ó ní èmi Ọlọ́run, èmi Ọlọ́run, aramtu sólèmù alànàfòsí, mo ṣe àbòsí ṣíṣe, ká ṣe àbòsí, mo ṣe léèwọ̀ fún ẹ̀mí ara mi. Mo ṣe àbòsí ṣíṣe, mo ṣe léèwọ̀ fúnra lára mi. Ọlọ́ni àbòsí tí mo wá ṣe léèwọ̀ fúnra lára mi, wàjáltù bainakum muharrama fala tuslam. Ọlọ́ni mo wá ṣe léèwọ̀ láàrin ẹ̀yin náà pé kẹ́ ẹ máa ṣàbòsí fúnra ara yín. Ọlọ́run wá tún wá fi wá fòtí lé pé fala tuslam, ẹ gbọ́dọ̀ ṣàbòsí láàrin ara yín, ẹ gbọ́dọ̀ yanra yín jẹ, ẹ gbọ́dọ̀ ṣe àbòsí sọ́lọ́run, ẹ sì gbọ́dọ̀ ṣàbòsí sí ọmọnìkejì yín. Torí níbi láàyè táwí, ìran àbòsí bíi mẹ́ta ló wà. Àbòsí àkọ́kọ́ òun lè tá a ṣe sọ́ba òkè, ọba ìláyí, ọba àlá. Àbòsí tá a ṣe sọ́ba àlá, òun làbòsí àkọ́kọ́. Ìyẹn sì burú jù nínú gbogbo àbòsí, torí pé téèyàn bá ikú sórí ẹ̀, kò sí bóyá tàbí ṣùgbọ́n ọmọ aná ni. Àbòsí kejì òun làbòsí tá a ṣe láàrin ara wa, àbòsí tá a ṣe láàrin ara wa, àbòsí tá a ṣe síra wa. Àbòsí kẹta òun ni àbòsí tí ẹrú ṣe fẹ́mi ara ẹ̀, torí èèyàn máa ṣàbòsí fẹ́mi ara ẹ̀. Ọ̀tọ̀ lè tá a ṣe sọ́lọ́run, ọ̀tọ̀ lè tá a ṣe sí ọmọ èèyàn, ọ̀tọ̀ lè tá a ṣe sí ẹ̀mí ara wa gangan.
Àbòsí wo ni tọ́lọ́run? Èwo ni tọ́mọ èèyàn? Èwo ni ètà ṣe sára wa gangan? Ètà ṣe sọ́lọ́run kágbé láti ibẹ̀ yẹn toró ń gangan làbòsí àkọ́kọ́ tó ga jù nínú àbòsí. Ó ní àsíríkù bìlá, àbòsí ni kéèyàn wórogún pẹ̀lú Ọlọ́run. Ìtọ́ka sí àyà yẹn bá a bá lọ wọnú Suratul Luqman, Ọlọ́run sọ fún Anábì wa Luqman, ó ń sọ fún ọmọ rẹ̀ wípé ní a'udhu billahi minash shaitani rajim, ya bunayya, ìwọ ọmọ mi, la tushrik billahi, ìwọ ọmọ mi, la tushrik billahi, ìwọ ọmọ mi, má ṣàbòsí, má da nǹkan kan pọ̀ pẹ̀lú Ọlọ́run, má worogún pẹ̀lú Ọlọ́run.
Inna shirka la zulmun azim.
Inna sirika la zulmun azim. Inna sirika, torí pé dájúdájú àbòsí ṣíṣe,
Zulmun azim.
Dájúdájú àbòsí ṣíṣe, àbòsí ṣíṣe òkùnkùn tó tóbi ni. Kò sí nǹkan tí ń jẹ́ àbòsí ju òkùnkùn lọ. Kò sí nǹkan kan tí ń jẹ́ òkùnkùn ò lè mú lọ́wọ́ eré bá ní wá sí. Wọn ò ní nǹkan kan tí wọ́n mú lọ́wọ́. Ṣùgbọ́n yìí sáà là ọ̀ máa sọ fáfáà láti ọ̀la lọ́gbọ́n máa béèrè tó ń kálukú bá kọ́lẹ̀ ní program. Ẹni tí ó bá ti rí nǹkan kan kọ tí ò rí tí ó present kí wọ́n jẹ́ ọjẹ́ ìyà jẹ́ mú mi sí ló ti ń gbọ́ yẹn àfáà. Ẹni tí ó bá ti present ń tọ́kọ sílẹ̀ lọ́la, ẹ jẹ́ kó jẹ ìyà jẹ́ lọlé tí ó máa kó ń jẹ ìyà mùsùlùmí. Ọlọ́ni Anábì wa Luqman,
Zulmun azim.
Ó ní ya bunayya, ó ní mo pè wọ́n ọmọ mi, la tushrik billah. Ó ní má ṣe àbòsí pẹ̀lú Ọlọ́run, má worogún pẹ̀lú Ọlọ́run.
Inna shirka la zulmun azim.
Nítorí pé ní ìwà orogún pẹ̀lú Ọlọ́run, ìbá Ọlọ́run ọba wá orogún, ìdá nǹkan kan pọ̀ pẹ̀lú Ọlọ́run, àbòsí tó tóbi ni táàrírú ẹ̀rí, òkùnkùn tó tóbi ni táàrírú ẹ̀rí. Gbogbo ń tó bá ti jẹ́ nǹkan òkùnkùn, àbòsí ni. Torí inú òkùnkùn náà la ti ṣàbòsí. Inú òkùnkùn, gbogbo mítìn tá a bá ti kó jọ nínú òkùnkùn tí ò ṣe é jáde síta gbangba, àbòsí ní bẹ́ẹ̀ ni ẹ̀. Gbogbo ń tá a bá ń ṣe lókùnkùn, tí gbogbo ń tá a bá ti fẹ́ káwọn èèyàn ká má wa lọ́wọ́, àbòsí ni. Ìta àbá ti lè dúró tì pé mi ni mo ṣe, àbòsí ni. Gbogbo tí ó máa gbé a kúrò nípò ọmọlúàbí tí wọ́n fi sọ wípé aròpọ̀ ọmọlúàbí ni lágbájá, ìmájẹ ọmọlúàbí ti wà lára ẹ̀. Kí ni ó máa sọ adìẹ tí ọ̀jọ́ ọmọlúàbí mọ́? Àbòsí ni. Àfáwá ní ọlọ́wà ní inna sírìkà
La zulmun azim.
Inna sírìkà lásọlé mọ́ ní àṣẹ. Ọlọ́ni dájúdájú ìwà orogún pẹ̀lú Ọlọ́run, ìpè Ọlọ́run ọba mi lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run, ìgbà pé nǹkan mi tún lè ṣoore fún wa lẹ́yìn Ọlọ́run, ìgbà pé nǹkan mi tún tóbi jọ Ọlọ́run ọba lọ, ìgbà pé nǹkan mi lè fìnira kàn wá lẹ́yìn Ọlọ́run, ìgbà pé nǹkan mi tún lè sarísìkí fún wa lẹ́yìn Ọlọ́run, ìgbà pé nǹkan kan lè pa wá lẹ́yìn Ọlọ́run, ìgbà pé nǹkan kan ló lè jẹ́ àmọ́ abẹ lẹ́yìn Ọlọ́run, àbòsí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn àrùn àbòsí yìí pọ̀. Béèyàn bá wá dúró lórí pé ń ṣàbòsí sọ́lọ́run, béèyàn bá dúró lórí pé ìyẹn ní pé ní gbogbo èrò wá sí ni pé gbogbo ẹni tí ó gbé kúrè bá lọ sórí ìta, àròkó nìkan ló ṣàbòsí o. A rò pé gbogbo ẹni tí ó ń pe nǹkan mi lọ́lọ́run, àròkó nìkan ní àṣàbòsí o. Àbòsí ń bẹnu ẹni tí ń kírun náà.
Allah.
Ẹni ọlọ́lọ́ méjì.
Allah.
Kíni?
Ó kírun tán mọ́ṣáláṣí.
Ó kó masalasi, ó tún rántí pé nǹkan kan tó ń bẹnu lé tó tún yẹ kó wọn ojúbà fún, ó ti ṣàbòsí.
Allah.
Ó kó mọ́sálásí wá lọ tó wárí fáwọn kan wẹ́fẹ́ nìkan òun ti ṣe tọ́lọ́run fọ́lọ́run o.
Òun lè yá kan lè kan.
Mo ti fọ́lọ́run lẹ́tọ̀ọ́ tiẹ̀ o, tí náà mo wá fún yín o. Kí ló wá lọ wájú Ọlọ́run?
Allah.
Kí ló wá lọ síwájú Ọlọ́run? Ńgbà tó ti ma wípé ní ti ń bẹnú lé nìkan ni yóò tó ń lẹ́yìn Ọlọ́run, kò yẹ kó wá nǹkan kan máa, kò yẹ kó wọ́lọ̀ máa. Eléyìí a sì máa ba sẹ́ẹ̀rẹ̀ jẹ́, eléyìí a máa fi séèyàn ṣòfò, eléyìí a máa da sẹ́ẹ̀rẹ̀ tí èèyàn bá ṣe nù níwájú ọ̀rọ̀ àwọn bàbá wa níjọ́hùn làwọn fi dá ń wákà wípé ní tó bá kírun tán àtún lọ ṣẹbọ, tó bá kírun tán àtún lọ ṣẹbọ, ìmàlẹ́ tí ò ní jèrè ẹ̀sìn, tó bá kírun tán àtún lọ Tó bá kírun tán àtún lọ ṣẹbọ, bó bá kírun tán àtún lọ Ìmàlẹ́ tí ò ní jèrè ẹ̀sìn, tó bá kírun tán àtún Bó bá kírun tán àtún lọ ṣẹbọ, bó bá kírun tán àtún Ìmàlẹ́ tí ò ní jèrè ẹ̀sìn, tó bá kírun tán àtún lọ.
Ṣẹbọ. ṣẹbọ. lọ ṣẹbọ. lọ ṣẹbọ. Ṣẹbọ.
Ìyẹn ní wípé ní gbogbo ẹni tó rò pé òun fún Ọlọ́run lẹ́tọ̀ọ́ ẹ̀, tó fọ́ Ọlọ́run lẹ́tọ̀ọ́ ẹ̀, ó kírun bó ṣe yẹ kó kí, ó lọ sí Mákà bó ṣe yẹ kó lọ, ó lọ sí àjì, ó ṣe àjì bó ṣe yẹ kó ṣe, ó yọ sàká bó ṣe yẹ kó yọ, gbogbo protocol tí wọ́n ní àtẹ̀lé nù Islam lọ́tẹ̀lé. Ó tún wá ní nǹkan mínú lé, kì í ṣe mùsùlùmí o, ìmàlẹ́ lòun. Ìyàtọ̀ ń bẹ láàrin ìmàlẹ́ àti mùsùlùmí. Mùsùlùmí yóò jẹ́ kí Islam ó pure, kò ní da kankan pọ̀ mọ́. Ṣùgbọ́n àti bá ti rẹ́ni tó fi nǹkan kankan lú wípé ibi ojókòó sí nìyẹn, ayé burú jù bẹ́ẹ̀ lọ. Àfi kó darapọ̀ máwọn kan, tó o bá darapọ̀ máwọn kan, gbà yẹn lọ tó rọ́nà àbáyọ. Àwọn àmàlẹ́ nìyẹn. Ṣùgbọ́n mùsùlùmí gidi yóò dúró lórí kẹ́límà kẹ́ni la ilaha illallah. Yóò gbogbo tí wọ́n yẹ kò ní wúlò lọ́dọ̀ ẹ̀, kò ní jọ lójú. A ní kí ni ìyẹn, gbogbo ń tẹ́ wá wí yẹn wá jọ lọ́lọ́, torí pé ń tẹ́ ẹ wí tẹ́ ẹ ní a máa wárí, tẹ́ ẹ ní a kí n tún máa wárí fún yẹn, iṣẹ́ ọwọ́ ta ni.
Ṣọwọ́ Ọlọ́run ni.
Àwọn nǹkan yẹn máa sọ tí máa ń sọ ẹrú dẹni tí ò ní jèrè iṣẹ́ rẹ̀ ìbádà tó bá ṣe níwájú Ọlọ́run. Anábì wa Lukumanu ń sọ fọ́mọ ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ìgbà láàsì máa rí nínú Al-Qur'ani tọ́lọ́run ọmọ tí ó máa sọ fún ayé pé inna Allaha la yahdil qawmi zalimin.
إن الله لا يهدي القوم الظالمين.
Ọlọ́run á ní kò ní fa alábòsí mànà, ìní jẹ́ kálábòsí ọmọnà.
Allah. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما.
Ọlọ́run ọba àlékè ọlá ń sọ fún wa yìí pé inna Allaha, dájúdájú Ọlọ́run,
إن الله لا يغفر أن يشرك به
Ọlọ́run ò ní fi orí jẹ ń tọ́ da nǹkan pọ̀ pẹ̀lú Ọlọ́run.
ويغفر ما دون ذلك لمن يشاء.
Tẹ́ ẹ bá ṣe nǹkan míì tí ń bá fẹ́ ń forí jìn yín ni tẹ́ ẹ bá tọrọ àforíjìn.
ومن يشرك بالله
Ẹni ọba pa nǹkan tó ṣàbòsí pẹ̀lú Ọlọ́run,
فقد افترى إثما عظيما.
Pàápàá irú ẹni bẹ́ẹ̀ ti pa àdáparọ́ tó tóbi mọ́ Ọlọ́run, ó ti ṣàbòsí tó tóbi pẹ̀lú Ọlọ́run. Bàbá wa wọnú súra mi ní Suratul An'am ní àyà 20 àbí àyà 21, Suratul An'am, àwọn tọ́lọ́run fi ń parí ọ̀rọ̀ àwọn alábòsí, ó tó kẹrù ọ̀sá kó jìnnà sábòsí. Ẹ kọ́kọ́ wòye tá a sọ yìí pé iná láàláyà lẹ́ka ó máa sọ lèmi náà, òun ò ní fi alábòsí èèyàn mọ̀nà. Yàní kò ní fi mọ̀nà yẹn, yẹn ni pé kò ní mọ̀nà lọ bí ike Ọlọ́run o, kò ní mọ̀nà débi pé yọ wà lìjánná. Gbogbo ẹni tí ó bá sì wà lìjánná ṣòfò. Gbogbo ẹni tó bá wálé ayé tí ó wà tí ó sàn tí ó rà lìjánná wọ̀, ó ṣòfò ayé, ó ṣòfò àlìkìyámà.
Allah.
Bá a bá wá tún wo ń tó parí ọ̀rọ̀ yẹn nínú Suratul An'am.
ومن أظلم ممن افترى على الله كذبا.
Ọlọ́ni wàmánì asílámà wàmánì asílám.
ومن أظلم.
Ọlọ́ni ẹnikẹ́ni tó bá ṣe àbòsí sẹ́mi Ọlọ́run.
ممن افترى على الله كذبا.
Pé ó ṣàdáparọ́ mọ́ Ọlọ́run. Ó ṣàdáparọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run tó sọ wípé lámúyá àlídé wà lámúyó ńládí káwá máa ṣe àfitì sọ́dọ̀ Ọlọ́run pé rárá kò rí bẹ́ẹ̀. Tọ́lọ́run sì ti yanjú ẹ̀, àbòsí ni.
Ọlọ́run òbí mẹ́rin kan òbí òun.
Òun òbí máa ẹnìkan òbí wọn.
Ọwọ́ ló bímọ.
Káwá ṣe àfitì rẹ̀ sọ́dọ̀ ẹ̀, àbòsí ni.
Ti ṣàbòsí.
Tàbí káwá máa ronú pé Ọlọ́run yẹn ní láti jẹ́ obìnrin, kí lórí wọ́ lọ síbẹ̀.
Àbó pupa, àbó dúdú.
Àdáparọ́ nìyẹn, àwọn ojú ọ̀rọ̀ lórí ara ẹni nìyẹn. Ṣètọ́ ní gbérù rí bẹ́ẹ̀ sí ẹni yẹn lọ́pọ̀lọpọ̀, kọ́ máa jèrè ẹ̀sìn ẹ̀, kọ́ máa jèrè bádà tó bá sí. Ọlọ́ni ẹnikẹ́ni tó bá wá sàdáparọ́.
ومن أظلم ممن افترى على الله كذبا.
Ẹnikẹ́ni tó bá ṣe àdáparọ́ mọ́ Ọlọ́run.
أو كذب بآياته.
Àbọ̀ parọ́ pẹ̀lú àwọn àmì Ọlọ́run.
إنه لا يفلح الظالمون.
Ẹ̀wọ̀n tó gbẹ̀yìn ẹ̀. Ọlọ́ni irú àwọn èèyàn bẹ́ẹ̀.
لا يفلح الظالمون.
Ọlọ́ni gbogbo ẹni tó sàdáparọ́ mọ́ Ọlọ́run, ẹni tó parọ́ mọ́ àyà Ọlọ́run, tó parọ́ mọ́ àmì Ọlọ́run, ẹni tó parọ́ mọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹni tó jẹ́sẹ̀ wípé ní ó ṣàbòsí sọ́lọ́run, ó ṣe sáwọn ànábì Ọlọ́run, ó ṣàbòsí ń di ẹ̀sìn, ó pe nǹkan míì lọ́lọ́run, ó fi nǹkan míì pọ̀ Ọlọ́run. Ọlọ́run ní gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀.
لا يفلح الظالمون.
Fúnra Ọlọ́run ló sọ, Ọlọ́run ò ní jèrè, Ọlọ́run lálábòsí ò ní jèrè.
Allah. Ní jèrè.
Ìyẹn ni wípé lọ́dọ̀ àwọn àáfàá pé wọn ò ní jèrè yẹn, wọn ò ní ráàánú Ọlọ́run láyé ń bí báyìí. Gbogbo ń tẹ́ ẹ bá rò pọ́ Ọlọ́run ṣe fún wa láyé, tẹ́ ẹ rò pé orí ní orí ẹ̀dẹ́ ni o.
Allah.
Ó lè máa dáa fún un láàárọ̀, kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn ẹ̀ ju ẹkún lọ. Làwọn bàbá wa lẹ̀ yóò bá àwọn àgbàlagbà afá wọn á ní alábòsí ń lówó, alábòsí ń bímọ, alábòsí ń ra mọ́tò, àmọ́ àtúbọ̀tán alábòsí kò mà ní dára. Àtúbọ̀tán alábòsí kò mà ní dára.
Túbọ̀ tán alábòsí kó máa ní dára.
Àtúbọ̀tán alábòsí kò mà ní dára.
Kò máa ní dára.
Àtúbọ̀tán alábòsí kò mà ní dára.
Àtúbọ̀tán alábòsí kó máa ní dára.
Wọ́n náà yẹra ẹ wò, wo bí tó ti ń ṣàbòsí pẹ̀lú Ọlọ́run.
Alábòsí lówó, alábòsí ra mọ́tò.
Ọlọ́run ní àwọn táàwí tí wọ́n ṣe àbòsí pẹ̀lú Ọlọ́run.
لا يفلح الظالمون.
Ọlọ́run ní wọn ò gbogbo alábòsí tó wá orogún pẹ̀lú Ọlọ́run tó pe nǹkan mi lọ́lọ́, Ọlọ́run ní wọn ò ní jèrè láyé, wọn ò ní jẹ lálẹ́ kìyámà, wọn ò ní sínú ẹni kí Ọlọ́run bá máa kírun, bá ń gbàwẹ̀, bá ń jẹ́ Aláàjì, bá ń jẹ́ lè máàmù, ẹ̀ bá máa pè ń wòlíì lẹ́nu ara kẹ́ pé ń ṣe lẹ́yìn wọ̀tẹ́fà ẹ̀rí ẹ̀ pé
Wọ́n gbà wọ́n bá máa lọ́kà. Wọ́n bá máa rán yàrá Mẹ́ka lọ́dọọdún.
bá máa kọ́ mọ́sálásí káàkiri bí yẹ́yẹ́. Ṣé ọ̀nà àbòsí lọ́gbà ń ṣe nǹkan yẹn? Tàbí kọ́ mọ́ tiẹ̀ gbọ̀nà àbòsí rí kọ́ jẹ́ pé ń ṣe lọ́pa nǹkan pọ̀ pẹ̀lú Ọlọ́run pé àfi tá àfi ká fọlọ́, tá a bá fọlọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀ ká tún fáwọn ayé.
Allah. Ọ̀pọ̀lọpọ̀ ayé.
Tá a bá fọlọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀ ká tún fáwọn ayé lẹ́tọ̀ọ́ wọn. La ilaha illa lẹ́nu mùsùlùmí, ìyẹn ṣe mùsùlùmí mọ́.
Allah. Ọwọ́ káfẹ́.
Ìyẹn ní pé ní gbogbo ọ̀nà téèyàn gbà ṣàbòsí sọ́lọ́run, a gbọ́dọ̀ bá mùsùlùmí ń díẹ̀. Kì í jẹ́ kí ló rojú o. Gbogbo bí wọ́n bá ti pa nǹkan pọ̀ pẹ̀lú Ọlọ́run, ìlú ìrojú. Ọlọ́run máa ń dẹ́n tí ọ máa ń jẹ́ kí ìfàyàbalẹ̀ ó jìnnà sí rúùlù bẹ́ẹ̀ ni. Ọ máa ń jẹ́ káànú rẹ̀ ó jìnnà sí rúùlù bẹ́ẹ̀ ni. Èké Ọlọ́run á máa jìnnà sí rú agbègbè bẹ́ẹ̀. Kọ́lọ́ má káànú rẹ̀ kúrò lórí wa.
آمين.
Lọ́lọ́run fi ló fi ń sọ fún wa wípé ní ẹ̀yin àlùmọ̀ mi, pé ẹ̀yin ẹrú mi, yá ìbádìí, mo pe ẹ̀yin ẹrúsìn mi, ìní arámtù sólùmọ́, mo ṣe àbòsí ṣíṣe alánàfùsí sẹ́mi ara mi. Àbòsí ṣíṣe mo ṣe léèwọ̀ fẹ́mi ara mi. Wájà tù bainakum harama fala tuslam. Ọlọ́ni ẹ̀ sì gbọ́dọ̀, mo ṣe léèwọ̀ fẹ́yìn náà kẹ́ ṣàbòsí síra yín. Jẹ́ kẹ́ wá ṣàbòsí síra yín.
Ọ lágbára tó lè fi yan yan jẹ kó o sì fi yan jẹ. La ilaha illallah. Bá a bá wá dórílẹ̀-èdè mi, ẹ̀yà wa orílẹ̀-èdè wa tá a wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Òkè là ń wò lárò bábòsí ti ṣẹlẹ̀, èyí táwa náà ń ṣe nínú ilé kọ́.
Allah.
Àbòsí ètò àṣẹ láàrin ọmọ sọ́mọ ń kọ́. Àbẹ́ ẹ̀ mọ̀ wípé èyí tá a ṣe láàrin ọmọ sọ́mọ àròjọ ẹ̀. Torí èyí tá a ṣe láàrin ọmọ sọ́mọ, a ti gbàgbé pé jẹ́jẹ́ ní ẹjọ́kòó sọ àwọn lápè wá sáyé, lápè wọ́n wá sáyé. Àbòsí ní tá a ṣe láàrin ọmọ sọ́mọ, ẹlòmíín tó wá ṣàfihàn ẹ̀.
Allah.
Ó jẹ́ kọ́ mọ mi ọmọ, òbí mi jẹ́ kọ́ mọ mi ọkọ́ mọ mi ọmọ yìí kó wọn hate ẹ̀ ni. Tọ́mọ fi mọ̀ yìí pé bàbá mi ò fẹ́ràn mi, ìyá mi ò fẹ́ràn mi.
Daddy ò like ẹ̀.
Ọ̀tọ̀ ni kéèyàn máa bọ́ ọmọ wí kó lè soríire. Ẹ gbọ́ mi yé jàmá. Ọ̀tọ̀ ni ká máa bọ́ ọmọ wípé àní mo fẹ́ kó o jẹ́ èèyàn láyé ni, má ṣẹ̀rú ayé. Ọ̀tọ̀ nìyẹn o. Ọ̀tọ̀ làbòsí láàrin ọmọ sọ́mọ. Ọ̀tọ̀ làbòsí láàrin àwọn tí wọ́n ń gbọ́dọ̀ wá tí wọ́n ń sọ ọmọ wa. Àbòsí ń bẹ láàrin yẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ olóró kó nírun òun láwẹ̀ tó jẹ́ kíbi ọlọ́wọ́ ti fi sẹ́ ìjóná nìyẹn.
Allah.
Ntọ́ bá ti lè mú ọ, tó ti lè mú ọ jẹ́sẹ̀ wípé ọmọ tí kì í sọ ọmọ tiẹ̀, òun fa àwọn ọmọ tiẹ̀, òun fi ọmọ ọlọ́mọ akẹ́ ọmọ tiẹ̀, ó ti ń ṣàbòsí, ó ti ń bàtúbọ̀ táwọn ọmọ ẹ jẹ́. Nǹkan kan náà ló jẹ́ ọtọ́ sí wọn, ó rí àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí tiẹ̀. Ọmọ tó ń gbé lọ́dọ̀ ẹ yẹn, ó rí gẹ́gẹ́ bíi pé èmi náà ni mo bí. Bí n bá bí kò ní gbọ́dọ̀ mi. Bí ọba níbi tá a ti jọ ń bọ̀ kò ní délé ọ̀dọ̀ mi, kò ní wọn ò ní pín pé ọ̀dọ̀ mi ni kọ́ wá. Nítorí tí wàá mú ọ ṣàbòsí, tọ́jẹ́ sí pé ní ntọ́ tọ́ sáwọn ọmọ tiẹ̀ òòjọ́ tọ́sọ́mọ yẹn tó fi ń wọ́n wò wípé lóòótọ́ bá mi tán ṣùgbọ́n àlà ń bẹ̀ ń bẹ̀ tó fi segregate, tó segregate táwọn ọmọ tiẹ̀ ń gbégbé sí ayé ìgbádùn, táwọn ọmọ tí ń gbọ́dọ̀ ẹ tí wọ́n wá ń lò gbé sí ayé wípé tó Ọlọ́run ìwọ ló tó ọ̀rọ̀ wa báyìí o, ṣùgbọ́n àgbà fún ọ. Táwọn ọmọ yẹn fi lè máa regret báwọn gbé lọ́dọ̀ ẹ, o ti ṣàbòsí pẹ̀lú wọn, o ti ṣàbòsí. Ẹjẹ́ wa lọ wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ilé kọ̀ọ̀kan tó rí bẹ́ẹ̀. Ọmọ míì ta, ọmọ míì ta mà kó gbé lọ́dọ̀ wa, a sì fi àwọn, a fi ọmọ tiwa lẹ̀, a sì máa rán ọmọ yẹn sẹ́, à ń kọ́ lẹ́kọ̀ọ́ ni o, wàláyà à ń kọ́ ni. Tọ́mọ yẹn báyìí gbọ́n tá a rò pé ò ní rọ́nà lọ, àánú Ọlọ́run ni ò ní ó jẹ́ ọyọ̀rọ̀ ń tà sí lára wa. Ẹ gbọ́ mi yé jàmá.
Àánú Ọlọ́run ni.
Torí wípé bàbá mi máa ń sọ̀rọ̀ kan máa wà láyé, wọn á ní tọ́ ọba máa kó fijọ́ kan jù yàn lọ, mọ́sàbòsí ẹ̀ máa yàn jẹ, mọ́sàbùrú sí ntọ́ bá jẹ́ tọ́ rẹ̀ fún. Tọ́ bá máa kó fi nǹkan kan jù yàn lọ, tó fi jù lọ yẹ, má fi yàn jẹ o. Fífún lẹ́tọ̀ ẹ̀, mọ́sàbòsí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùmínì lọ́jẹ́sẹ̀ wípé ní ibi tíṣẹ́ rẹ̀ ó ti dàrú níwájú Ọlọ́run nìyẹn. Òun làwọn ọmọ tí ń gbé lọ́dọ̀ wa. Ọ̀tọ̀ tún ni àwọn tọ́jẹ́sẹ̀ wípé ní àwa la bí wọn tá a fi kákẹ́ kan. Ntọ́ bá ti mú ba ọmọ tó ti mú aba ọmọ kan nú jẹ́nu àwọn ọmọ tá a bí tí wọ́n fi ń mọ̀ wípé ìyá mi ọ̀gbà tèmi ọkàn mú, mo gbà kó ń lọ bí mi. Ntọ́ bá mọ́ ma tọ́ máa ń bi, tọ́ máa ń lọ bí ìyá ẹ̀ léèrè pé mami, ṣé dáàdì yẹn ló bí mi sá?
Láti ẹ̀bí ẹ̀ fún ya. Ẹ̀ṣọ́ ẹ̀gbọ́n lọ bí mi fún.
Ẹrù pa àlẹ́ bí mi fún sá. La ilaha illallah. Àwọn ni mo bí ọ fún. Ń rò.
Ẹja méjì ẹni.
Ń rò bóyá láà ní lọ yẹra wa wò. Kí n fi ma ẹ̀ńtọ́ jẹ́ biological father mi gangan.
Padà ní. Allah.
Nítọ́ bá ti lè máa mọ́ máa ronú bẹ́ẹ̀, àlùjánnà rú òbí bẹ́ẹ̀ ń mì tóró ti ń ṣàbòsí. Ẹgbọ́n àárín ẹyẹ dáadáa o. Ọ̀tọ̀ ni pé à ń tọ́ ọmọ tí ó fẹ́ ya ọ̀lẹ. À ń fi dáadáa kọ pé èèyàn wá lé ayé wá ṣe dáadáa ni. Ẹ gbọ́ mi yé jàmá. Ọ̀tọ̀ ni à ń kọ́ ma, à ń fi nǹkan tọ́ ma wípé èèyàn wálé ayé wá ṣe dáadáa ni, èèyàn ò gbọ́dọ̀ ya ọ̀lẹ.
Ọ̀tọ̀ ni ká máa motivate ọmọ lọ síbi wípé ka ẹ̀kọ́ ẹ̀ka kéwù rẹ, mójútó kéwù rẹ, mójútó wé rẹ, má ṣẹrú ayé, má ṣẹrú ẹgbẹ́. A sì jẹ́ ọmọ mọ̀ wípé torí ọjọ́ ọ̀la ẹni tí mò ń bá ọ wí fún. Ẹ gbọ́ mi yé jama, níta torí ẹ̀ bá wí yẹn á máa pè kalẹ̀ torí ara rẹ ni, kì í ṣe torí tèmi. Àsìkò díẹ̀ ló ń bí tọ́ bá kó ń bí ọ padà kó ń bí ọ lọ gbé bomi kó lè wúlò kí wọ́n kí má kábàámọ̀ pé èmi ni mo tọ́ ọ. Mo fẹ́ fọ́ báyà tí wọ́n bá sọ pé ta lọ́tọ̀ kí n lè sọ pé mi ni mo tọ́ ọ. Ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ ni ká máa ṣàbòsí káwa gan ọmọ pàbòsí là ń ṣe lọ́kàn ara wa, ká máa fìkan kẹ́ẹ̀kan, ká máa fìkan tọ́kan. Àbòsí ni, àbòsí ni. Àwọn ọmọ TV tí ń bẹnu ilé rẹ̀, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ló bí ní lè tán, ọmọ tí ń gbọ́dọ̀ ẹ̀ ò lè tán, kí lọ ra sínú ilé fún? Kúkú ti pa kẹ́nìkan kọ́ mọ́ lásẹ̀ sí ìyẹn ló fi ṣe déédéé. Wá kí lọ wá débẹ̀ sẹ́mi sọ pé ọba dé di TV yẹn mọ́, má jẹ́ rọ́wọ́ ẹ̀ ń bẹ̀ mọ́ o. Allahu Akbar.
Allahu Akbar.
Òní lórí tó ń yọ, òní lórí tó ń yọ, ó ti mà bọ́lá ó ṣe rí. Kí lọ máa ń tọ́lá ó sọ? Àwọn bàbá wa dá wákà pé òpònú ara rẹ̀ òra lẹ́nà, òpònú ara rẹ̀ òra lẹ́nà, àwúrọ̀ àtọ̀sán lórí tòun yọ, òpònú ara rẹ̀ òra lẹ́nà, òpònú ara rẹ̀ òra lẹ́nà, òpònú ara rẹ̀ òra lẹ́nà, àwúrọ̀ àtọ̀sán lórí torí tòun yọ, òpònú ara rẹ̀ òra. Ọ̀la tá a tójú àná tá a ti máa ń tó wí, tá a ti máa ń tọ́la ó wí. Òní là ń rí lọ́wọ́lọ́wọ́. Àbá ọ̀jọ̀gbọ́n ó ní wàhálà máa fìlíyà omi wàhálà ń sì kọ́pùlà òwò wàlákínà ní a ní ilé mi máa fi gàdé àmì, wàlákínà ní a ní ilé mi máa fi gàdé àmì. Àbá ní ẹ̀kọ́ kọ̀ọ̀mọ́ ilé iná lẹ́sìn mọ̀jìrì múnà àtọ́gbà àtọ́jáde yẹ gbogbo àtọ́jáde yẹ kọ́ kọ́mọ sí kọ́ sọ́rọ̀ àti tọ́ dọ́gba gómi bẹ́ẹ̀ yẹn tọ́jáde gbogbo àti wọlé ẹ̀kọ́ kọ gbogbo wọn lẹ̀ àni wọ́n kọ́ jẹgba lọ́la. Ẹ wá kẹ́kọ̀ọ́ ni mo ní kẹ́ wá ṣeré bíbá ibi ìṣeré ilé ìṣe ilé eré. Àfáàní wàhálà má fìlìyà omi wàlẹ̀ àmì kọ́fùlà wàlákínà ní àníhìlì mi máa fi gàdé àmì wàlákínà ní àníhìlì mi máa fi gàdé. Àfáàní wàhálà máa fìlìyà omi, ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí, ohun tá ń dà lọ́wọ́ lásìkò yìí lámà wàhálà àmsì kọ́bùlà wù àti ń tá a ti ṣe sẹ́yìn tẹ̀mí tá a ti lò sẹ́yìn lámà a sì lè sọ gbogbo ẹ̀ tán.
ولكنني عن علم ما في غد عني.
Wàlákínà ṣùgbọ́n tí wọ́n bá ní àwa sọ ń pa kílọ̀ láwùí kọ̀sẹ́ńtọ́ máa
Allah.
ọmọ tí ọ̀ ń ṣàbòsí ẹ̀ lónìí bóyá pírẹsidẹ̀ntì orílẹ̀-èdè lọ́la nìyẹn, kó o sì ṣe bá dà lára ẹ̀, kó o sì ṣe ọlọ́run lára ẹ̀, kí wọn náà máa jẹ́ ya pírẹsidẹ̀ntì. Ọ̀ wá nílé sún mama ńgbọ́ bá wá gòkè, iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ti ṣe síwájú òní jẹ́ o lè súnmọ́, àwọn aburú tó ti síwájú òní jẹ́ o lè súnmọ́. Bùkátà kó o ṣe dáadáa sọ́mọ ọlọ́mọjọmọ tiẹ̀ lọ. Gbìyànjú ṣe dáadáa sọ́mọ ọlọ́mọ tí ń gbọ́dọ̀ ẹ̀jọ́ máa tiẹ̀ lọ. Síjọ́ ọmọ pọ́pọ́sì tó ń torí ẹ̀ bá wí, ní tí mo ń torí ẹ̀ bá wí mi ìyàn ọjẹ́ fáǹfààní ara ẹ̀ ni. Tọ́ ọba ti lè mú ṣàlàyé yẹ fún un, yóò rí ọ̀rẹ́ alábòsí. Ó wá lè dọ̀la kọ́ padà máa wí pé àṣẹ tí ń bá wí mi wí fún àṣẹ ń fàǹfààní ara mi ni. Ṣùgbọ́n tó bá ti mú ọ táwọn ọmọ tiẹ̀ wà ńlẹ̀, tọmọ ọlọ́mọ wà ńlẹ̀, tọ́jẹ́ pé ọmọ ọlọ́mọ lòún ní ránṣẹ́ gbogbo ìgbà, àbòsí ní bẹ́ẹ̀ díẹ̀, kò sí kankan díẹ̀, àbòsí ní bẹ́ẹ̀ díẹ̀.
Kò sí nǹkan kan nídìí ẹ̀ rárá. Ó wá lè daṣẹ́ rẹ̀ yànnù, ó lè ba àwẹ̀ jẹ́, ó lè ba sàká jẹ́, ó lè ba gbogbo torí ọmọ yẹn, ọmọ tí ń gbọ́dọ̀ wa yẹn, àmánà ní sára dàlẹ́ àmọ́tánátà fàádìlú. Tí wọ́n bá fi ohun ìgbàpamọ́ lọ́mọ yẹn jẹ́, tí wọ́n bá fi pamọ́ sí ọlọ́dọ̀, tọ́jú ẹ̀ dáadáa, ṣe déédéé lórí ẹ̀, má ṣe bàjẹ́ lórí ẹ̀, má ṣàṣìṣe lórí ẹ̀. Àfáàní àhádàlẹ̀ hamanata, àhádàlẹ̀ hamanata wàlíhìyà ànàtì fàjìtánìbò.
أهد الأمانة والخيانة فاجتنبوه.
Wàá ṣe dékò wàlá tẹ̀kẹ̀sẹ̀bò yòtẹ́ ìbá yòtẹ́ bàlá àkàmákẹ́sọ òbò.
وأصدقوا.
Wàlá tẹ̀kẹ̀sẹ̀bò yàtẹ̀ ìbò lákàmákẹ́sọ òbò. Àfáàní àádàlẹ̀ hamanata, tí wọ́n bá fún ọ ní ohun ìgbàpamọ́, àhádàlẹ̀ hamanata, tí wọ́n bá tọ́jú ohun ìgbàpamọ́ sí ọlọ́dọ̀, ohun ìgbàpamọ́ tí wọ́n bá tọ́jú ẹ̀ sí ọlọ́dọ̀ pé gba nǹkan ìbá fi pamọ́, wọ́n fi lè ó lẹ̀ sọ ọ̀sà àgòsẹ́ tí wọ́n fi lè rẹ̀ sọ, o sì pàdánù tàbọ̀ ọ̀rọ̀ àyàn sí ọlọ́pàá.
أهد الأمانة. الله.
Ọwá ní ṣe bọ́wọ́ mi dọ́kúmẹ́ǹtì wà. Ẹ̀ tá a bá mú ilé àfi kọ́lé, àwọn àfi yòókù kọ́ mọ́sálásí. Allahu Akbar.
Allah.
Irú mọ́sálásí yẹn lọ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀.
Olóòótọ́ ló ń bọ̀.
Àwọn tí ń kírun lórí ọgbà wọn gbà ládàá, ìwọ́n ò ní ládàá kọ́ ọkọ́ mọ́sálásí toró lè ní ọ́. Mo máa ń sọ̀rọ̀ ká gbogbo ìgbà. Mo ní àwọn àdúrà burúkú kan bẹ lẹ́nu ọ̀ràn Yorùbá, èmi bá sàmì ẹ̀. Àdúrà yẹn wá ní owó olówó àtowó ẹni, kọ́lọ́ má fi kankan wọ́n ni ó lè ní dẹni yẹn láàmú kú lọ o. Ó ṣe bẹ lọ́wọ́ owó tiẹ̀ kó o fowó olówó sọ́wọ́ olówó. Wọ́n kówó sí ọlọ́ pé ohun ìgbà pamọ́ ni bá ń tọ́jú owó yìí. Lọ́ba ní alihamdulilayi, ibi afẹ́ gbìnbì sí obì wù ń bẹ́ẹ̀.
Àṣírí gbogbo. Ọba ṣàánú.
Lọ́ba mówó yẹn, lọ́ba di
Ọlọ́run gbogbo wọn kàn.
Abdulrahmani, Ọlọ́run ti ṣe bíbọ́ àṣírí. Wà lọ ra ìlùbọ́, kọ́ rẹ̀ ja kíká, kọ́ rẹ̀ gúsí, kó rẹ̀ kúkú pa, kọ́ ra magi, àṣírí bò lọ́sàn yìí.
Òògùn
Èyí kan gbèsè ní tọ́ba sì ti ká ọkàn nìyẹn.
Allah.
La ilaha illallah. Nínú sẹ̀ríà Islam, tó bá nárú owó bẹ́ẹ̀ tí a kó sí ọlọ́wọ́, gbà yọ̀ǹda lọ́dẹ̀ tó kó sí ọlọ́wọ́ kó tó lè náà. Owó tẹ́ ẹ kó sí mi lọ́wọ́ o, mo fẹ́ yá lò nú ẹ o. Kó kúkú mà kó ti jẹ gbèsè. Ṣùgbọ́n ṣebí ká ti rówó ẹ̀dá padà ní. Bọ́ ọ bá tiẹ̀ láfọkàtẹ̀ tẹ́ ẹ̀ dá owó ẹ̀ padà, ó gbà yọ̀ǹda torí pé ó ní bá ń fi pamọ́ yàtọ̀ sí tẹ́ ẹ bá fẹ́ lò ẹ lè lò ó. Ìyàtọ̀ wà náà méjèèjì o. Ẹ bá ń tọ́jú kínní. Anytime tí n bá nídìí ẹ̀ máa béèrè ẹ̀. Sẹ́ni pé kò fi gáràjì sí. Ìgbà kí ìgbà tí n bá nídìí ẹ̀ máa béèrè ẹ̀. Ọ wá béèrè ọ̀ láǹsọ pé ẹ bá sì sàsọtẹ́lẹ̀ pé ẹ nídìí owó yẹn.
Ọwọ́
Ọ wá bẹ̀rẹ̀ sí fọwọ́ ra rí ọ̀fọwọ́ rárá. Àfáàní àádàlà hamanata. Ohun tí wọ́n fi pamọ́ sí ọlọ́dọ̀, ohun ìgbà pamọ́ tí wọ́n fi sí ọlọ́dọ̀, àádàlẹ̀ hamanata.
أهد الأمانة
Bí wọ́n ṣe fún ọ ni ó ṣe dá padà. Bí ẹ ṣe sọ pé ó tọ́jú ọmọ mójútó ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀.
والخيانة فاجتنبوه.
Ìgbà pamọ́ ń fi bẹ láàrin, àmánà ń bẹ láàrin ọkọ àtìyàwó.
Allah.
Àmánà àtàrin ọkọ àtìyàwó, ìkàtọ́ nìyẹn. Ìrá àmánà àárín ọkọ àtìyàwó, òní ó gbé ẹlòmíì wọná. Yóò gbé ẹlòmíì wọná. Ó sì kírun níwájú dàpáàdì. Àbùn tí ó gbé ẹlòmíì wọná ni ìjálábò sínú jàmá. Alábò sínú jàmá. Òní ó máa gbọ́rọ̀ mùsùlùmí lọ báwọn ọ̀tá ẹ̀sìn. Òní ó máa sọ̀rọ̀ mùsùlùmí ọmọ àyà rẹ̀ fáwọn ọmọ ọ̀tá ẹ̀sìn. Ó ti gbàgbé pé àmánà ní ń bẹ lọ́dọ̀ ọ̀hún tó yẹ kó mójútó ní ń bẹ lọ́dọ̀ ara wa síra wa. Bí a bá ń ṣe gbogbo nǹkan kí nǹkan ó lè tò, ó ní máa dàrú. Pé a kìíní àníjẹ́ ó ṣeé ṣe, ibi sí Ọlọ́run ló jẹ́ ó ṣeé ṣe, àwọn ṣeéṣe bàbá mi.
Ọba tó òjíṣẹ́ rẹ̀ ó ṣeéṣe lúgọ̀dì ọ. Bàbá wa kan lóun Ọlọ́run lúgọ. A ní à alọ́lọ́run lúgọ, Ọlọ́run lúgọ iná ó ti sọ tẹ́lẹ̀, ó ní iná rọ̀bákà lábílí mírísàdì iná rọ̀bákà lábílí.
وبالمرصاد. وبالمرصاد.
Ọlọ́run lúgọ tẹ́lẹ̀, ó lúgọdẹ ọ̀dàwọ̀ ẹ̀dá tẹ́lẹ̀.
Allah.
Ó lúgọdẹ wa tí ń sọ wa, tí ń wò wá.
Lọ́kùnkọ́.
Àfáàní àdára hamánátà, àfáàní dá ohun gbà pamọ́ tí wọ́n fi sí ọ dá padà fẹ́lẹ́tọ̀ọ́. Wà alẹ́hẹ̀yánà, jìbìtì ṣíṣe, jàmbá,
Allah. Jìbìtì.
jàmbá ṣíṣe, jìbìtì ṣíṣe, kápá èèyàn lẹ́kún ọjà kókó kókó lé ó lé fi bo tiẹ̀ lẹ́yìn. Àhádàlẹ̀ hamánátà, dá ẹ̀tọ́ ẹlẹ́tọ́ padà.
والخيانة فاجتنبوه.
Wàlẹ̀hẹ̀yánátà fàájẹ́ tẹ́lẹ̀.
فاجتنبوه.
Níta pè ní àlẹ̀yánà, ta pè ní jàmbá ṣíṣe, tá a fúnra ara rẹ̀ o lè má ṣe wọ́n lọ fẹ́ ná fúnra ara rẹ̀. Bóyá kówó yẹn sí ọlọ́wọ́ lẹ́nìkan wá bá yín lọ ọ́ ṣojú ẹnìkan kówó, á ṣojú ẹnìkan kówó. Àfáà mi kan kọ́ ló ń bá ń lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín.
Ẹnìkan wá kówó sí alọ́njọ́ kan, ìṣẹ́jú ẹnìkan ní a fi wá ń kówó yẹn sí wọn lọ́wọ́. La ilaha, àwọn èèyàn ọmọ èèyàn, ọlọ́ni ó ṣàánú wa. Ajẹ́ mẹ́ta alápèjúwe, èmi jókòó, àfáà jókòó, ẹnì kẹta wá dé, ó wá kówó sí àfáà lọ́wọ́. Ìṣẹ́jú tèmi ní a fi kówó sí àfáà lọ́wọ́.
Èkó lọ́wọ́.
Àwa jọ túká depart, òǹkàlùkù lọ. Sẹ́yìn pé ìṣẹ́jú sọmi ní a fi kówó sí àfáà lọ́wọ́, olówó ti lọ.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Kọ̀ wá ju bí ìṣẹ́jú 5 lọ wáyà Abdulhamidi sóò tí lọ jìnnà, wọ́n fẹ́ rí ọ, ọ̀rọ̀ wa ó sì wà very important.
Allahu Akbar.
Nígbà wọn wàá pè tí wọn wàá pè jókòó, owó ẹ̀ka yẹn ni mo ní kó fi bòmí láṣìírí.
Bàdé. Allah.
Ṣé bí mo gbọ́ tẹ́ni yẹn ní ọdọ̀sẹ̀ sí ọdọ̀sẹ̀ 2 káwọn ó tó lò, kí n sáré lò ní n sì dá padà kó tó dọ̀sẹ̀ yẹn.
Mo tó lò. Ọjà ìlú kọ́sẹ̀.
Lọ́ba kò lé mi lọ́wọ́, ó ti dáràn.
Allah.
Ẹ gbọ́ jàmá,
Ẹ má bínú pé mo yá yín o.
ẹ má ẹjọ́, ẹ dákun, ẹ bá ń fọkàn sí o, ẹ bá ń fi ọkàn o, ẹ sáré lọ lò.
Allah.
Tí àáfà Abdulhamid ọba bọ́nú àmánà, tó bá fẹ́ yege nú àmánà, yóò pe olówó. Ẹ̀rí ọmọ ìyá wa kò sínú pàǹtà sírí èèyàn o, tàbí bọ́bá tí àwa fẹ́ bó láṣìírí, ọmọ ìyá wa bùkátà sówó kan, ọ wá ní kí n yánu ní owó. Mo wá wò kí màbẹ́ lè yọ̀ǹda káyà lówó yẹn gbà tí kúkú tí ìlú tẹ́yìn lọ́ọ̀dẹ̀ tí ìlú tẹ́ẹ̀dẹ̀ sọ pé kí n lò ó, wọ́n dẹ̀ lóhun ọ̀dà padà. Tẹ́ni yẹn bá ní ẹ yá, ṣùgbọ́n ẹ mà bẹ́ẹ̀ ṣe bá ń gbowó mi padà, ó tó ti fi ọ́ sínú ìgbèkùn mi.
Allah.
Ṣe é mà pé ẹ yá, ṣùgbọ́n kówó tèmi kí n ti rí njọ́ tí n bá fẹ́ lò ní o.
Ó di méjì.
Tàbó ní wẹ́ẹ́ ṣe bó ti wà lọ́wọ́ yín, kówó tèmi ọ́sá ti pé ìjọba ti fẹ́ lò.
Àbí o.
Ẹ̀yà èyí lèmi kówó fún.
Mo fẹ́ gbọ́ sórí o.
Àfa wa, àfa Abdulhamid ní lọ́ba gbé tọ́lọ́ọ̀tì sẹ́gbẹ̀ẹ́ kan, lọ́ba wò pé kóun ọmọ sẹ̀mí, lọ́ba yá mi lówó lówó.
Tó bá yá.
Jọ́ kẹjọ tí mo dá bá pé, àfa Abdulhamid bá pe nọ́mbẹ̀, ó ríngì lákọ̀ọ́kọ́ àbí wáìn.
Hmm. Ìlọ́lá ìlọ́pẹ́.
Nígbà tí ó pè lọ́ọ̀gù lẹ́ẹ̀kẹ́ ìjọba, number is call is not available. Ẹ kọ́kọ́ àwọn ilé náà ti wọlé yìí.
Allah.
It's not the number is call is not available.
Ó kọ́ wá scan dáadáa. Lọ sí
Ẹ ọba di nọ́mbà ọba lọ́ba di not available. Lọ́ba di kọ́ máa para lé mi ní ìbá ṣe bá lé mọ́.
Allah. Ẹlẹ́gbẹ́ wọn sí ilé.
Wàláì, mo fi títóbi ọlọ́wọ́ bá sẹ́lẹ̀, àáfàá mi yẹn ní á padà rọ owó yẹn san. Bí wọ́n bá rí ìgbà lọ́wọ́ ẹni yẹn, ọ̀dà lókè á mọ̀.
Allahu Akbar. Allah.
Torí kí ni wọ́n sọ fólówó? Ṣé ńjọ́ mo kó sí ọlọ́mọ ní ọba yẹn àyàn ni? Bí n bá ní ọba yẹn àyàn, mo ti kílọ̀sì sí pé tí n bá ẹ mọ̀kẹ́yìn mọ kówó fún kí ẹ bá ń tọ́jú ẹ̀.
Allah. Wọ́n ti ní ìdí ẹ̀ máa gbà á.
Kówó tèmi ọ́sá ti kówó pé bí àṣà tí wọ́n máa dá gbòòrò, kówó pé ni o, jọba nídìí ẹ̀ kó ti pé, tọ́ba ti pé fàkátì.
Bí o. Ó pé. Allah.
Làáfàá fi sọ yí pé àádàlẹ̀ hamánátà, àfáà ní ẹ̀dá ẹ̀.
أنت الأمانة والخيانة فاجتنبوا.
Ó ní wálé ìyá náà tàfàjì tánìbù, wálé ìyá náà tà ń tọ́jẹ máa bò sí ṣíṣe Fájítẹ́nìbù ẹ jìnnà sí i.
Allah.
Àfáàní wàá sí dẹ́kù ọlọ́, àfáàní ẹjọ́ lódodo, wàá sí dẹ́kù ẹjẹ́ tí ń sòdodo, wà látọ̀kásẹ̀ wà láyọ̀kásẹ̀, ẹ má máa parọ́, ẹ má parọ́ fún yàmá ara ká máa parọ́ àbòsí ni. A ṣe ti wá sọ gbogbo ọmọ Nàìjíríà dùn rọ.
Allah.
Ilá máa ń rọ ìmọ̀ rọ̀ bí.
La máa rọ̀ yìí máa fi o.
Ẹni àfẹnu tí kí ọlọ́wọ́ bá bá lé bá lókù.
Ọ̀rọ̀ yìí máa rọ̀ bí kọ̀lí.
Ẹni tí ò tí ì kó lé kódà ọ̀dọ́dọ̀ àwọn àfáà náà. Mo ti fẹ́ dọ́dọ̀ ẹ ṣe tọ́ bí ọ wà fún kọ́ mọ̀ pé ò tí ì kó lé kò kú ní bẹ́ẹ̀ bá kọ́nà ọ̀tọ̀ bá dọ́dọ̀ ẹ̀ kó ju kó bú ọ lọ.
Ó ti wà láfẹ́ wá.
Ìwọ tó tí kó lọ bá ń tokò pẹ̀lú ọ̀dọ̀ tí bẹ lọ́nà ọ̀la fi lọ́nà ọ̀la ni mo ti dé láfẹ́ wá.
Ó ti wà ní yàrá.
Ó sì kó náà yàrá sọ fẹ́ fò ní. Àfáà ní wàláyọ̀ kásìm wá sí dà.
وأصدق ولا يكذب.
Má parọ́, má parọ́ fún yàn. Bọ́dọ̀ bá ṣe rí ni o ṣe sọ. Ara arọ́ pípa, ara àrùn àbòsí ni rọ́ pípa wà. Jẹ́wọ́ fún n ò tí kú lé o. Ní ètí mo fẹ́ mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wẹ̀ ni wọ́n ìmúni sí, wàláì wọ́n ìmúni sí. Kódà sóòtọ̀ gbọ́, wàláì mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wẹ̀ ni. Sọ́bọ̀ ké tí yẹn ọ̀bá ní dúró de ọ̀yọ́ sọ fọ́ ibi ọ̀dà náà ẹ̀ bá mi níbi à ń lọ o. Jukọ́ á máa pè ọ́ bí ṣe à ń pè ọ́ láǹtẹ̀ pa
Allah.
Bó ṣe ń pè ọ́ lọ lọ́sẹ̀ tí lọ́rùn mọ́lẹ̀.
Wà á fi sí voice mail.
Ńgbọ̀ báyá ló fi sí blacklist ní kọ́ọ̀lù òtí ẹ̀ wọlé mọ́. Ọwọ́ àfihàn sí oh God.
Allah.
Wàláyó kásìm, má parọ́ fún èèyàn. Nítorí tí mà pé wọ́n ní a fẹ́ ṣe nǹkan báyìí láago 3 o, ní sáàlà àjọṣe ni, sáàlà o àjọṣe ni. Ọwọ́ àpò mẹ́ta ló ní wọ́n ń tàn jẹ ní o. Èmi tó yẹ pé ní sí àrántí mo ṣe ń sọ, mo ti múra èkó. Yóò há di húnà láha wàládìínà hàmànù wà máa yà dáwọ́nà ìlà àfúsà wọn láyé. Tọ́wọ́ yẹ pé àwọn tí ń bẹ́ ń di ẹ̀ ní àníṣe àrùbá ń tẹ́ni ara wa látàjẹ́ ọlọ́run má jẹ́ àbáṣẹ́ wa jẹ́.
Allah.
Àfáàní ká má parọ́, wàlá tó ká sí má parọ́. Yẹtíbù lákà mákìsúbù, ó ní màkìsúbù iṣẹ́ rẹ, iṣẹ́ rẹ màkìsúbù iṣẹ́ rẹ, iṣẹ́ tó o bá ṣe, yẹtúbù lákà fúnra Ọlọ́run ni ó jẹ́ ọ máa dáa. Ọlọ́run ó jẹ́sẹ̀ rẹ ọ máa dáa. Iṣẹ́ tó o bá ṣe nígbà yẹn yóò máa dáa, yóò di tí ọ máa jẹ́ tẹ̀wọ́gbà, ọ máa dẹni yìí. Wọ́n ó ti mọ̀ ọ́ gẹ́gẹ́ bí yí pé bó ṣe sọ fún yín kó ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó lé kọ̀ parọ́ o. Pé ṣe lágbájá pé tẹ́ ẹ bá pé òdodo ni ó sọ fún yín. Afẹ́ múnú èèyàn ló ṣe ká máa parọ́. Èmi bá sọ òdodo fún ọ tí ọba tí Ọlọ́run ò ní gbọ́rọ̀ mi wọ́n jọ mi ní gbogbo ọ̀fẹ́ gbódodo. Ńgbà rẹ̀ kó òdodo tó ọ̀fẹ́ gbódodo, èmi ó sọ òdodo fún ọ tí ọba tí Ọlọ́run lò ní gbọ́ mi. Ká kúkú ó kúkú máa ló lódodo pé ṣe lágbájá aláìbẹ̀ bá kọ̀ọ̀rọ̀ yóò ló mọ̀ máa rọ́pa. Tẹ́ǹkì bẹ́ẹ̀ kẹ́lómi rọ́kọ̀ máa rọ́pa torí pé kò sínú ẹ̀jẹ̀ ẹlòmíì dẹ̀ ní tó bá sọ̀rọ̀ 11, 12 ń rọ́.
Allah. Sọ̀rọ̀ 11, 12 rọ́.
Tẹ́lòmíì bá sọ̀rọ̀ 11, 12 ní rọ́.
Allah.
Gbogbo ń tó sọ sílẹ̀, ọ̀rọ̀ 11 tó sọ sílẹ̀ irọ́ ni. Ó náà tí wá ń sọ̀rọ̀ odidi irọ́ lọ́tọ̀ wá di 12.
Allah.
Tó bá ti sọ̀rọ̀, àwọn èèyàn ti máa ṣe kámúlásà. Wọ́n á ní ọ Abdulrahman ni wọ́n wá sọ fún ọ pé kíní kan ní òjé kó wọn wálé kí ó lóko bọ́ọ̀lù ni. Wọ́n ti máa ló rọ́, wọ́n ti máa pẹ́rọ́ ní máa pa, wọ́n ti máa rọ́. Àdìsí ká sì sọ wípé wọn ò ní gbàgbọ́ kọ́ wá máa padà sódodo. Inú tá a sì gbọ́dọ̀ sọ, inú tọ́mọ èèyàn gbọ́dọ̀ sọ ní personality tí ó gbọ́dọ̀ bàjẹ́.
Allah.
Personality ọmọ ẹ̀dá ò gbọ́dọ̀ bàjẹ́.
Bẹ́ẹ̀.
Jẹ́ ká yọ ọmọ bí ọlọ ṣé ń tẹ́ sọ kalẹ̀ yẹn, opinion tèmi rèé. Ọ̀dà káàjọ máa fi òrílẹ̀ kọ́bọ̀ fúnra wa lójú wípé ẹ má worry, má worry kẹ̀, ẹ jẹ́ ń sọ bí mo ń lọ fún yín. Ọ̀rọ̀ burú ni ẹ jẹ́ àpèwèrè lọ́kọ ìyàwó kó lè bá àjẹ́ arọ́nà lọ. Ẹ gbọ́ mi yé jẹ̀má, irọ́ ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ ẹ jẹ́ àpèwèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ arọ́nà lọ. Ẹ sojú abẹ́ ń kó bọ́rọ̀ ṣe ríre. Ẹ jẹ́ ayé pọ́nrọ́léwé káyé pọ́n jẹ̀bẹ̀ lákísà ká máa da lábòsí.
Nítorí ìdí eléyìí, àdìsí yẹn gùn, a máa tẹ̀síwájú níjọ́ mẹ́jọ nítorí àwọn tó gbààwẹ̀ àyàmú bíìdì láti lọ ṣe ìfitọ́rù. Òní ó jẹ́ ká fẹ́ dúró sí bíbá yìí lónìí lórí gbogbo àwọn tó gbààwẹ̀ ọjọ́ kẹ òní ní ọjọ́ 15 tí wọ́n fẹ́ lọ bí tí wọ́n fẹ́ lọ sínú ilé. Kọ́lọ́wọ́ gba ní bàdà fún wa, kọ́lọ́wọ́ gba ní bàdà fún wa, kọ́lọ́wọ́ gba ní bàdà fún wa. Ramadan ń bọ̀, Ọlọ́run jẹ́ ó bá wa láyé. Ramadan ń bọ̀, Ọlọ́run jẹ́ ó bá wa láyé. Ọlọ́run ò jẹ́ àgbà ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Má fi tọdún ní sìkan tó kù fún wa. Má sì wá lẹ́mìí tí ò ní dọ̀la tí ń dóṣù 6. Wala la ilaha illallah. Ọlọ́run fi sọ́ rẹ̀ sọ́ wa, fàbù rẹ̀ bù wá. Tó bá wù wá jẹ́ ní Ramadan ni ó jẹ́ àmà jẹ. Ọlọ́run má jẹ́ ajẹ́ táàrí. Wala la ilaha illallah. Wala kun fayakun. Wala jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀. Ọlọ́run fi sọ́ rẹ̀ sọ́ wa. Má jẹ́ àrí bínú rẹ̀, má jẹ́ àrí wàhálà, má jẹ́ àrí dààmú. Gbogbo bí arúkan ká gbèrú rẹ̀, Ọlọ́run jẹ́ àrú rí mbẹ́. Ibi tá àrùkan ká gbèrú rẹ̀, Ọlọ́run jẹ́ àrú rí mbẹ́. Ọlọ́run, Nàìjíríà mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ báyìí, Ọlọ́run má jẹ́ ó jábọ́ o. Wá jẹ́ ká yí padà sí dáadáa fún gbogbo wa, ṣe ká yí padà sí dáadáa. Ọlọ́run jẹ́ á mọ òdodo. Tá a bá wá mọ òdodo, Ọlọ́run jẹ́ á lè máa sòdodo. Ọlọ́run jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Ọlọ́run jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Fàánú ara, torí bí a ti ń ṣubú náà nípa ànífẹ̀ẹ́ ara wa, a máa ń tẹ gígùn fúnra wa. A nífẹ̀ẹ́ ara wa, a máa ń tẹ gígùn fúnra wa. Kọ́lọ̀ wa jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Fàánú ara wa sí wa lọ́kàn, fìfẹ́ ara wa sí wa lọ́kàn. Ànífẹ̀ẹ́ ara wa náà la fi ń dọ̀bẹ́ dẹ́ra wa lọ́rùn. Ẹni a bá nífẹ̀ẹ́, àníjẹ́ ká burú ṣe.